Mi lókè erùpẹ̀, mo fi lé ọ lọ́wọ́. Ẹ̀bìtì ẹnu ò tà sérí, má jẹ́ ṣiṣẹ́, má jẹ́ ṣàṣedànù ṣọ́ ṣọ́ ìrìn mi. Má jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ bí aláìṣe, jẹ́ rere ọjà kó délé ṣọ́.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Mo try mo pe call pé kí lè ká lè ríra lánàá, but you are not available.
Ó yẹ kó ti understand by now. Ó mọ̀ pé gbogbo bulk of everything orí mi ló wà nísìn. Yeah, àbúrò mi ló manage company daddy lẹ́yìn ìgbà tí daddy kú.
I know.
But mo condition tábúrò mi wà nísìn. He can hardly take care of himself. Talk less of pé ó ń take care of company.
Yeah.
So I have to see to daddy's company, one. I have to take care of the home. I have my own life too. And that yesterday was just horrible. Was in a mess. Because one, I had a series of meetings. Kí n tó ṣe tán, was pretty late. Driver mi kẹ̀dẹ̀rẹ̀ kò wà available. Mo ní kó lọ sọ́dọ̀ mechanic, kó lọ dúró ti mọ́tò company tó wà níbẹ̀. So before kóun tiẹ̀ tó ṣe tán, it was late already. Mo ní kó máa lọlé. So I had to drive myself all through gbogbo meetings tí mo ní lánàá. Then driving home was horrible. Traffic was mad.
Sorry.
Ah!
Sorry. Me, I don't know.
Mo regret.
You know,
Gbogbo ara ló kàn ń ròyàn ẹni. Ah.
Oh, I was just worried. Like, ah, I've been trying to reach you. I couldn't. You know how. So how are you now? Hope you are fine.
Oh, baby, I'm not fine.
What happened?
Ara ro mí.
Yeah.
I need massage.
It is massage mo ní for me.
Oh. Tó wáyé pé o gbé call mi, ah, màá wá gbé ẹ anywhere. Iṣẹ́ wo ni mo ṣe?
Oh, that's so sweet.
Ah.
Thank you.
Ó dàbí pé ó dé ọ̀pọ̀ ṣé kò dùn ẹ́ mọ́.
No, it was even swollen yesterday. But calm down, yes.
Yeah. Má stress tó bá ti ní ìdí pè mí.
Ẹ kú jókòó, sir.
Oh, what's up now? How you doing? Báwo? Ṣe, ṣe. Thank you.
Kí ló máa jẹ?
Pípọ̀ mọ́ ni, ebi ń pa mí. Ṣé àmàlà wà?
Ó wà, sir.
Ewédú?
Ó wà, sir.
Gbẹ̀gìrì ńkọ́? Oh, correct. Ó ti complete. Ẹ jẹ́ kí n rí.
What about protein?
Kí ló wà?
Alẹ́jàrọ̀, a ní bọ̀kọ̀tọ̀, a ní cocker fish, sir.
Ògúfe náà wà.
Yeah. I think I'll go for cocker fish, then oní bọ̀kọ̀tọ̀.
Bọ̀kọ̀tọ̀ too.
Oh.
Ṣákì, abọ́dì, anything.
Why? So, ó ní bọ̀kọ̀tọ̀.
Yes, sir.
Ṣé cocker fish yẹn? Fún mi ní cocker fish yẹn pẹ̀lú bọ̀kọ̀tọ̀. Pọ̀nmọ́ ńkọ́?
Ó wà, sir.
Tó tóbi dáadáa, àwọn tó máa ń thick yẹn.
Ìwọ.
Bá mi fi sí.
Màá yín kọ́, mà.
No, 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 me, I'm fine. Ṣé. Okay.
Bùnmi! Bùnmi! Ma. Yes, ma. Kí ló dé? Gbogbo drinks tó wá já, kí ló dé so tẹ́ fi sínú fridge?
Èní ni off Títí. Mo á ní tó bá di ìrọ̀lẹ́, màá lọ kó àwọn drink yẹn wá láti store.
Okay, anyways, Bùnmi, jẹ́ n bá ẹ sọ̀rọ̀.
Yes.
Sórí tí bá wọ̀ ẹ́ lọ wọ̀ ẹ́ bọ̀ ẹ́ gbà mí, condition ẹ̀ yìí ó máa ń jẹ́ ìdàbí pé ìkà ló ní. Bí bó ṣe máa ń lọ tó ń bọ̀ ìgbà míì gan-an tó máa lọ ká síbì kan, gbogbo ẹ̀ mo máa ń rí. You get? And gẹ́gẹ́ bí abiyamọ, mo ní láti fi ṣírò ara mi pé tó bá jẹ́ mi mo wà ní position mi kan. You get báyìí? Mi ò fẹ́ kó stress ara mi.
Mà, exercise ni mò ń fi ṣe.
Mo mọ gbogbo yẹn àwáwí ni. Wọ́n sọ pé exercise, kò sí nǹkan tó ṣe exercise, kò sí nǹkan tó exercise ń ṣe, ìyẹn ti ó ti wà stressful jù. Ṣé ló wo 3 months?
Èmi ò dẹ̀ rán ẹ pé kó lọ létí lọ wáṣẹ́ mi àbí kó lọ ṣẹ́ mi. Tó bá bímọ tọ́mọ ẹ ti pé 41 days, kó lè resume padà, màá gbà ẹ́ àbí amọ̀ lèmi náà. Pẹ̀lẹ́, àsọkalẹ̀ ayọ̀. So tó bá ti yá, kẹ́ pàṣẹ àwọn kìnìyàn káwọn customer lè rí kó. Okay, yes, okay then.
Máa nà ẹ́ bí. Àgbàgbé ọ̀rọ̀ ọmọ landlord, wọ́n máa ń ná yàn mọ́ òun.
Tó bá jẹ tó tẹ̀lé ilé mi.
Ṣé game ta dẹ̀ play náà? Wá ò dá 2-6 rẹ̀ dà lẹ́ẹ̀mejì. Kí ló ṣe ẹ́ o? Ẹ̀ dá game 6 ọ̀hún lórí yẹn.
Ṣáà rọra
Wọ́n máa fọ́ ẹ̀ 6-1.
Àbọ̀ fẹ́ lọ landlord.
Ayé yọ à wọ́n lọ landlord o. Wọ́n fọ́ landlord lẹ́nu mọ́lé o. Èyí bá àwọn wa àwọn tún rè. Ìfẹ́ kú bí kò kú ni mo ṣe máa jẹ.
Òjòrò ló máa ń ṣe olójó.
Ah, baby. Báwo ni káàbọ̀? Tó wà pa pàtàkì.
Ó tó jọ́ mẹ́ta, ojú yín máa scarce gan.
Báwo ni? Pàtàkì ah.
Ẹ jókòó náà.
Bàbá ẹ gbé síbí. Àbá yín wá jẹ ìyá yẹn. Lọ́wọ́ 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 lọ́dọ̀ àwùjọ wà pẹ̀lú báyìí.
Ṣé ti lọ dáadáa, ṣe fi ṣọpẹ́ lọ?
Ah, baby. Ó gbọ́ ọgbọ́n tó ẹ̀ ó gbówó oṣù.
Ọ̀gá mi ló fún mi lówó oṣù 3 papọ̀.
Ah, Ọlọ́run ṣe o, ó ṣe o.
Kí ló dé náà?
Kí ni?
Ó dẹ̀ sáré fẹ́ máa mú nìyẹn.
Rírà ni ó ra wálé ká mú ni. Ọlọ́run tó jẹ́ kọ́gà fún ẹ lówó oṣù 3 kó mọ tó ń ṣe ni.
Ó dẹ̀ ń sáré ja. Ó béèrè reason tó fi fún mi lówó oṣù 3, o kàn rí drink, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà.
Ìyàwó ẹ̀ dájúdájú o máa sọ fún wọn pa ní ìdí owó sọ̀rọ̀ mi yé ẹ. Wọ́n á wò pé káwọn ẹ̀pà lọ ṣe fún ẹ. Kí ni yóò kàn tutù ni? Tutù ló máa ń zẹ̀.
Màá gbọ́ nǹkan tó ń sọ, tó bá tutù ló máa ń sè.
Gbogbo yẹn ń ṣe wàhálà gbogbo owó tó fún ẹ bá mi kó oṣù 3. Ní tó wàrà iná pọ̀ ní oṣù 3. Wọ́n tó rárá wọn bá nǹkan tó fẹ́ ṣe supermarket ni tó dúró fún oṣù 3, ó dẹ̀ wá jẹ́wọ́ lé bá ń kó ìtókù já fi san díẹ̀ lówó lé.
Gbogbo ṣe ń sọ̀rọ̀ kí n kó ètò kù wá kó fi sanwó ilé. O èmi ń kọ́ condition mi, 6 months ni mo wà ń sìn tó yẹ kí n ti lọ register sí hospital, ó wá ní n kówó fún ẹ kó fi sanwó ilé.
Kí ló ṣe é tó sọ̀rọ̀ báyìí bòmí? O lọ register hospital. Ó dà tó bá lọ fún antenatal yẹn bẹ̀rẹ̀ fẹ́ máa gbé ni. Ṣé ọ̀rọ̀ tí ń di embarrassment ni? Mo fi lídò kí ìgbọ̀wọ́ ìmọ́lẹ̀ ni. Mo ń jẹ́wọ́ gan fún tún náà nínú ẹ̀ dùn. Kó ó ti máa fi wá pààlà lórí ọ̀rọ̀ owó ilé. Ó wá lọ fẹ́ lọ register antenatal. Ìyẹn important ju ká jẹun lọ ni.
Ṣé o máa gbọ́ òótọ́ ọ̀rọ̀?
Mo fẹ́ gbọ́.
Ọ̀gbẹ́ni, lọ wáṣẹ́, lọ wáṣẹ́, lọ ṣiṣẹ́. Kò ń ṣòwò tèmi máa fi lọ sí hospital la máa lọ máa fi sanwó ilé.
Lọ́nà bòmí ọ̀rọ̀ yìí o ti ń sọ̀rọ̀ ìdòtọ̀ o ti ń dọ́gbọ́n sọ̀rọ̀ sí mi o. Ṣé èmi kan wọ́ọ̀rì ẹ̀? Èmi ni kí n lọ wáṣẹ́? Ṣé mi ò wáṣẹ́ ni?
Tí mo fi ṣe kí ó wà.
What's the meaning of this?
Ó wà.
Okay, màá torí pé mo ní ìyàwó sí mo fẹ́ satisfy ìyàwó mi, màá lọ máa ṣe dirty job àbí menial jobs káàkiri ni. I'm an OND holder. OND holder ló jókòó síwájú ẹ̀. Màá wá fi yẹn lẹ̀, màá mi èrè white collar job, mi èrè office job. Ó ní kí ló fi mí pè gan-an? Be very careful. Owó ọwọ́ ẹ̀ bá gbóhùn.
Èmi gan mo ní OND.
Ẹ̀hẹ́.
Lèmi wáṣẹ́ káàkiri. Tí wọ́n kàn fẹ́ lazy kalẹ̀ tó fẹ́ wá kan ṣe.
Kí ló ṣe kí? Èmi lèmi lazy kalẹ̀. Èmi ni mo lazy. Má jẹ́ kí n, èmi ò, mi ò ráyè o. N tí mo rò mọ́ lára rẹ o. Má tí bá gbá etí àgbóhùn girama, ọ̀n bá mi di ẹni.
Nǹkan tó mọ̀ ṣe náà ni.
Àbọ̀dẹ̀ ilé ni. Tí ó bá sí ti àwọn lovely kiss mi, má sáré díẹ̀ kojú ẹ. Ó mọ̀ pé olóyún mọ́, ó máa bá gbogbo ẹ̀dọ́ gbogbo ara àpapọ̀ ni. Àbí tí ẹ fẹ́ yẹ̀ ni. Ó ní kí kíní kan, kí n fi owó ẹ̀ dílẹ̀ kí lọ́ máa ṣiṣẹ́, kí ó ṣe ní lọ́ máa ti bólà.
Ó yọlẹ tó bá fẹ́ gbọ́ kí n sọ fún ẹ. Ó yọlẹ.
Wọ́n ní aláboyún lẹ́sẹ̀ náà, àbí kí ló ṣe àpò ìdẹ́gbẹ́ onígbé kíní, tí ẹ fẹ́ yẹ̀ ni.
Yé!
Mo dẹ̀ mo máa kó bọ́ ẹ lórí.
Ó dẹ̀ mọ condition mi.
Ẹ condition wo de wo, mo nà ẹ́kùn ni. Kọ́kọ́ wọlé ọ̀nà, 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 kọ́kọ́ mi náà, wọlé ọ̀nà, wọlé ọ̀nà jọ.
Ṣé ìwà ló ń wù? Ìwà ló ń wù yìí.
Ẹ kúlẹ̀, já máa ta géèmù lọ, ìbàdí jẹun náà wá kiri.
Má lọ wáṣẹ́, má lọ wáṣẹ́. Owó owó ilé.
Wọlé lọ́jọ́ kúkọ́ mi jọ. Máa sọ̀rọ̀ sọ́kọ́ ta, aláìlápọ̀lẹ́, aláìní tìjú. Báwọn ẹgbẹ́ ṣe bọ́ kọ́ wọn sọ̀rọ̀ nìyẹn. O fẹ́ wọ́ mi ló fẹ́ tà mí lọ́pọ̀. Mélòó ló wà lóye tó jẹ́ graduate? Ìwọ jẹ́ kí ni ìbàdàn kò fẹ́ graduate? Orí ẹ̀ ò pé. Ó ẹni òdà ló bá sọ̀rọ̀ ẹni à. Bá kọ́lẹ̀kùn mi ní kó wọ́ bẹ́ o, ọ̀run lóyún náà. Bá kọ́lẹ̀kùn kúlẹ̀ kó jẹ́ ká máa lọ lọ.
À ń dáṣọ fún ọ, alákọ̀rí rẹ̀ tún ka èèwọ̀. Rọ̀dá ló wá ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ́gbẹ̀rẹ̀ ń ṣe o. Rọ̀dá alápá má ṣiṣẹ́ òkú ọ̀lẹ. Ọ̀lẹ àfàjò jẹ́ lọ.
Kí ló wọ̀? What's wrong with you? Bọ̀dé, kí ló ṣe?
I'm just thinking about your life.
What about my life? Don't worry.
You know, you're You're precious to me. And then I always feel so lucky to have you as my sister.
Finally, oh, you don't accept. Nice one.
But then mo kàn ń rò ní wípé bí ọdún tó rẹwà tó báyìí, tọ́lọ́run tún jogún ìwà fún, tó tún lọ́pọlọ, ṣé wàá dáa ká máa rí miscreant pẹ̀lú ẹ̀?
Huh?
Loud.
What is allowed?
That thing that came to see you, the one that just left.
Thing. I hope you're not referring to Cole.
Oh, Cole, that's the name, right? Báwo lè ṣe máa jẹ́ orúkọ tó fine tó yẹn tí ò dẹ̀ wùwà tó jọ orúkọ yẹn, tó nǹkan fúnra rẹ̀ kò tún jọ orúkọ yẹn?
What's the meaning of all this?
Now, I was in the master bedroom and I was listening to your conversation.
Yeah.
Ó gbọ́ nǹkan tó sọ nígbà tí wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ kí ló fẹ́ jẹ.
Yeah. Kí ló sọ tí èèyàn sọ rí? Then kí ni wọn náà gbọ́ tí èèyàn ò gbọ́ rí?
Ó yá, sọ nǹkan tó fẹ́ jẹ.
Yeah, he said he wanted amala gbẹ̀gìrì. He wanted bokoto. Ẹ à ń pọnmọ́. Kí ló?
With croaker.
Oh yes, croaker fish.
How does someone meet croaker with bokoto and pomo? Who does that?
He's eating healthy. Ó balance ẹ̀ nínú.
He's eating unhealthy. See, you see that guy, Biodun. I'm not saying this because it's for your own interest. Bàbá yóò dá fún ẹ. No, for real. That guy is not good enough.
Oh my God! Olabode, you're jealous.
Àti inú fídíò mo.
Just say it. Say you're jealous.
Okay, so ṣé torí bọ̀bọ̀ yẹn ni ò ṣe fún mi látẹ̀ṣán látijọ́?
Uh-oh.
You've not been caring as you used to.
Oh, you see now, you're jealous.
The guy, in fact, àti inú yàrá tí mo ti wo fídíò yẹn, I could perceive his body odor.
No, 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 no body odor. Kò ní body odor. What do you mean body odor? You know I can't stand body odor.
I'm gonna give you an order. You're very cool in the Bible.
But don't be shy to say it. You're just being jealous.
Jealous.
Oh, Shani Femi now. Yeah, you're just being jealous.
Wait, is it because of this thing you've not been giving me?
No, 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 no. He has a name.
Okay, is it because of that thing called Cole?
No, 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 no. Don't refer to him as that thing. I won't take it.
Okay, is it because of Cole?
I said, no, no, no.
Okay.
No, stop it. Oh, stop it.
Is it because of Cole?
That one.
You've not been giving me attention.
Oh, baby brother.
No, stop, stop. I'm not finding this funny.
I'm gonna walk up to you like a zombie. You know I care about you. Stop being jealous. Come on.
Some people when you look, you can't date such.
I love him that way.
It's rash.
I don't mind.
It's ugly.
Ain't complaining. Come on, darling. Learn to accept him, okay? He loves me too.
But I don't love him.
Ṣọ́, ṣọ́ ìrìn mi o. Ìrìn àjò mi mo fi lé ọ lọ́wọ́, Èdùmàrè ṣọ́ ìrìn mi. Oh, oh, ṣọ́, ṣọ́ ìrìn mi. Ṣọ́ ìrìn mi. Ìrìn àjò mi lókè erùpẹ̀. Mo fi lé ọ lọ́wọ́.
Wọ́n á rò pé bóyá ẹ máa ní ìbéèrè.
Wọ́n mélòó ni mò ń tà nígbà tí mo fẹ́ gbàyàn síbẹ̀? Bí àkẹ́ lọ ṣọ́ọ̀bù ọ̀kan ẹ̀ wọ́n nídìí èèyàn bẹ̀. Bẹ́ẹ̀ ni.
Má jẹ́ ń ṣàṣedànù ṣọ́, ṣọ́ ìrìn mi. Má jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ bí aláìṣe jẹ́ rere ọjà kó délé ṣọ́. Ṣọ́ ìrìn mi. Mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, bá mi tọ́nà mi ṣe, bá mi táyé mi ṣe ṣọ́.
Ṣé kò lè? Ah, rárá mà.
Ẹ ra mọ́.
Ẹ jọ̀ọ́ mà, mò ń wáṣẹ́ ni. Mo á rò pé bóyá ẹ máa ní ìdán ọmọ tó lè bá yín dúró sí ṣọ́ọ̀bù wa.
Kò síṣẹ́ ń bíbá yìí kalẹ̀ fún yín, àti pé àwọn ọmọọṣẹ́ mi gan wọ́n ti pọ̀ ní bíbá yìí. Èmi ní off day wọn, ẹ fi rí wọn pé wọ́n wá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà.
Ẹ bá dẹ̀ sì nídìí èèyàn mà. Ẹ ṣé mà, ẹ ṣé gan. Ó dà ọ̀ mà, ó dà mà.
Wípé àjẹtálákàtà lówó kò ní ká má níṣòro. Àdánwò ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ ló.
Thank you, sir.
Ẹ jẹ́
Thank you, sir.
Hey, madam, please, how may I help you?
Mo béèrè àwọn madam ni, sir.
You can wait outside.
Àwọn ló ní kí n dúró dà wọ́n ní waiting room tí n bá ti dé, sir.
Still, you can still wait outside. Ah, tó bá dé wọ́n á pè ẹ́. Please, stay outside.
No, no, Mr. Femi, má worry. Jókòó. Èmi mo ní ó dúró dè mí. Òun má bínú. Bóun ṣe mọ tiẹ̀ ṣe ni bó ṣe máa wọ̀ wọ́n sí mi.
Rárá ma.
Báwo ni, kí ló dé, kí ló ṣe ẹ́? Bó ṣe pè ní ẹ̀yà mi ti já.
Mo need help yín díẹ̀ ni. Mo fẹ́ kẹ́ assist mi pẹ̀lú owó díẹ̀. Or tẹ bá dẹ̀ bá mi ríṣẹ́ mà.
No, no, no. Iṣẹ́ kẹ̀ pẹ̀lú condition tó wà. Ibo ló fẹ́ gbà ẹ́ sí? Tí ẹ gbéṣẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan, owó tó sọ. Màá fún ẹ ní nǹkan kan díẹ̀ sí, màá ṣe sí account ẹ̀. But I need láti sọ̀rọ̀ gan.
Yes.
A lè so much, mo mọ̀ office ni mo wà.
Bẹ́ẹ̀ni.
So fún mi ní account number.
Account number ọkọ mi ni màá fún yín mà.
Kí ló ṣe account wọ?
Ẹ mọ̀ pé ọkọ ló lórí aya ni mà. 003
Okay.
1011040.
Báńkì.
Mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, bá mi tọ́nà mi ṣe, bá mi táyé mi ṣe, ṣọ́ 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 ìrìn mi. There is no river we cannot cross. There is no mountain we cannot climb.
Lágbára Ọlọ́run, á ṣe mí fún ẹ. Ṣé o ti gbọ́?
Ẹ ṣé sir. Mo dúpẹ́ sir.
Tá bá ní ká wo dúdú ẹ̀fọn, èèyàn ara dé, èèyàn ara dé gan. Ẹ Ọlọ́run á pèsè mí fún ẹ.
Àmín sir.
Ẹ bí sùn, ẹ bí wàlẹ̀.
Àmín sir.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé sir.
Ṣé wàá rí position tó wà sí? Ẹ àsìkò yìí kò ń sọ̀rọ̀ gbé o. O ò dẹ̀ ní láti ṣe wàhálà kankan.
Yes.
Ju wípé kó ra fún rẹ nísìnyí, kó máa sùn, kó máa jí, kó dẹ̀ máa jẹun. Fọkàn ara ẹ balẹ̀ o. Because púpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí gan-an, àìnísinmi ìwọ náà ló fà á. Sáré síbí, sáré sọ̀hún, sáré síbí, sáré sọ̀hún.
Ẹ́ wàhálà ẹ̀ pọ̀, kì í gbọ́ràn. Ó sọ fún kò ní gbọ́.
Àjàlá tánú ẹ̀, ìwọ náà kọ́ ni. Ẹ ó fi lọ́kàn balẹ̀. Sáré síbí, sáré sọ̀hún, gbas gbos, gbas gbos. Ẹ́ ṣé bó ṣe yẹ kọ́kùnrin máa ṣe ìyàwó ẹ̀ nìyẹn? Ọlọ́run gan sọ wípé ohun ẹlẹgẹ́ làwọn obìnrin jẹ́. Bí ẹyin náà ṣe rí, kò yẹ kí ọkùnrin fọwọ́ kan ìyàwó ẹ̀ rárá àti rárá. Ẹ́ but ìwọ, ṣàìpọ́n yìí náà ni. Ẹ́ kó tó sọ̀rọ̀, kó tó ṣe gbòs gbàs. Ìgbà wo ni ó fẹ́ nísinmi? Ìgbà wo ló fẹ́ nísinmi? Look at her. Iṣẹ́ tẹ fi ń jẹun nínú ilé yìí, òun ló ń ṣe. Ó wá lose iṣẹ́ ẹ̀ nìyẹn. Ìmíì tó ń wá lọ ló fi rí ogun accident tó fi di pé oyún jábọ́.
Ṣàṣẹ lórí ọ̀rọ̀ iṣẹ́ yẹn, àjọmọ̀ wa ni, kí mi fẹ́ ṣiṣẹ́ sá. But I can't do all these menial jobs. I can't do all these dirty jobs. I'm an OND graduate, sir. OND holder. So I mean, I have to get a white collar job. She knows. Gbogbo ẹ̀ láti sọ. I'm a graduate, for crying out loud. Má ṣe, sir, it doesn't work that way. Mi lè ṣe. Agreement wa ni, mi ń ṣe professor, mi ti kàwé débẹ̀ yẹn.
O kàwé débẹ̀ yẹn.
I'm an OND holder.
Ẹ white collar job ni wọ́n ń wá kiri. O ò ṣe wá yellow. O ò ṣe wá yellow kó máa wá káàkiri, kó mú CV ẹ kó sọ pé òun.
So obìnrin náà làwọn ní ìdè yìí. Inú bóyá a máa try láti get it.
No, no, má yẹ ká lọ bẹ̀rẹ̀. Ṣé ìwọ ló ń fojú wò mí gbé kiri? Ṣé what a woman can do, a man can do better. Bó ṣe ń wò mí, ìwọ ló ń fojú ọkùnrin wò mí. Mo lè gbálẹ̀, mo lè fọṣọ, mo lè fabọ́, mo lè fọlẹ̀, mo lè fọ anything, kò sí ní fọ tí mi lè ṣe. So owó kan fẹ́ mi ládírẹ́sì, kò fi dá yòókù dá mi.
Mo mọ nǹkan tó ṣẹlẹ̀, mo lè tán. Ṣé nígbà tí mo lọ síbẹ̀ lálẹ́ àná, agent yẹn try láti máa yé mi pé obìnrin làwọn fẹ́.
Ìtọ́jú ẹbí, kí n bá wọn wọ́ egun ni, kí n bá wọn tó ẹsẹ̀. Tó bá dẹ̀ bí ọmọ anything, má worry.
O lè ṣe iṣẹ́ obìnrin ni, wọ́n dẹ̀ ti try láti jẹ́ kó yé mi.
Láàrin àti ẹ̀ Fún mi ládírẹ́sì àbí phone number.
Ẹ bọ̀ tèmi kọ́ ni mo níṣẹ́. Tí ọmọ kan tó ṣẹlẹ̀ ń fẹ́ sáré débì kan, bóyá tí bá padà dé lálẹ́ àsọ̀rọ̀ nípa ẹ̀. Àmọ́ ayélujára létà fẹ́ sáré débì.
Bóyá tó bá máa di next week máa lọ ṣe. Ara mi á ti balẹ̀ díẹ̀.
Next. Mọ̀mí dàrú, òbí ara mi. Lẹ́yìn ọ̀la, wọ́n máa gba ìlú mi ni. Ó bọ́ lọ́wọ́ wa nìyẹn. Ẹ má jẹ́ ká tún fi dọ́là 120 pọ̀ nǹkan tó lè ṣe inú ayé mi àti ẹ. Gbogbo kíní tó ń pọ́n ní àkísà bíi yẹ̀bẹ̀ yóò le tó yìí. Pátápátá èyí tó bá kùn lè já lọ fi ra páàdì kó fi gbọ́n àbí kó wáṣọ kó fi máìdí àpò lé tó gbogbo ṣe mú yìí. Tí àgbà kíní ká ṣe iṣẹ́ yìí.
Sorry lásán gan kò jáde látẹnu ẹ̀.
Ó dà sorry.
Kí n lọ ṣiṣẹ́, kí n lọ ṣiṣẹ́, owó yẹn ló ń get to your head.
Sorry, àṣà àjọ nídìí owó. Sorry, wo another condition wà ń bẹ̀ o. Condition kan wà ń bẹ̀ o. Àkáǹtì mi la máa fi lẹ̀ ń bẹ̀.
Torí kí ni?
Alákọ̀wé ni wọ́n, wọn kì í sanwó fún òṣìṣẹ́ direct. Tí wọ́n máa sanwó, wọ́n máa sanwó fún agent ni. Èmi dẹ̀ ni mo múṣẹ́ ilé ìwà, so èmi legend. Àkáǹtì mi náà wọ́n máa sanwó sí, tí wọ́n dẹ̀ máa pay wọ́n láti bẹ̀.
Ẹni tó ń ṣiṣẹ́, òun kọ́ ló máa gbowó s'account. Ẹni tí ò ṣe, òun ló fẹ́ gbà s'account.
Ẹ because èmi náà ṣe iṣẹ́ agency, ó easy àti wáṣẹ́ wá fún yàn ni, ó easy as an agent.
Máa rọra, owó tí máa ń get to your head jù. Máa rọra, kí ló dé?
Well, at this point, kò tó bá mi lára mo ṣáà agree àti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la ni. Ṣiṣẹ́ lọ́la kò jẹ́ ká máa pawọ́ káwọn náà kó nu ká kó nu yàrá kó nu iṣẹ́.
Ìyẹn máa fẹ́ lè díẹ̀ wá account ẹ̀, account ẹ̀.
Ló lè ní ẹ.
Kó sì lọ́jọ́.
Àjẹ ayi ètè yìí Àṣẹ eléyìí ìní tó ń bí yìí lórí kábílẹ̀ ọkọ̀ àbí bí sáré.
Pé mò ń bẹ́ẹ̀ ṣeré.
What's your name again, please?
Bùnmi.
Okay, Bùnmi. Mo lérò pé agency ti ṣàlàyé iṣẹ́ ẹ̀ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
He can handle that himself.
Okay, ma. Yes.
Okay?
Yes, ma.
And if there's anything tí ò clear sí ẹ, just let me know.
Okay.
Àmọ́ ṣiṣẹ́ ẹ níṣẹ́ o.
Yes.
Mi ò like ìrẹ́gbẹ̀. Okay?
Yes.
You, take her to her room upstairs.
Thank you, ma.
All right, you're welcome.
Okay, sir.
Hey, you miserable fellow. From a miserable background, doing a miserable job. Ìgbà tí wọ́n pè ẹ́ jókòó, tí wọ́n sọ ọ̀rọ̀ mi fún ẹ lórí iṣẹ́ tó fẹ́ wá ṣe, ṣé wọ́n tún sọ fún ẹ náà pé tí mi dì ní?
Ẹ má bínú sà, ìgbà tí mo kí n lálákọ̀ọ́kọ́ tẹ̀ dáhùn, mo ní mo tún ní kí n kí n lẹ́lẹ́kejì. Mo fẹ́ béèrè pé ṣé kí máa ń gbé juice wá.
Say listen, tó bá máa gbé inú ilé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, you're gonna learn to take instruction and follow it strictly. Now excuse me. Bó ṣe rí.
Welcome to the world of Olabode Williams.
Thank you.
Bẹ́ẹ̀mi náà ṣe ń faradà nìyẹn kó tó di pé òde. Gbogbo ìgbà ni ọ̀gá máa ń wà ní sad mood. Wọn ò kí ń rẹ́rìn-ín látìgbà tí ìyàwó àfẹ́sọ́nà wọn títí wọn nígbà tọ́jọ́ jáde.
Ìyá ó ga o. Ṣé nítorí pé ọ̀gá l'accident ló fi ń kanra ni àbí nítorí ìyàwó wọn tó fi wọ́n sílẹ̀?
All of the above ni o. Ṣe báwọn àti ìyàwó àfẹ́sọ́nà wọn lọ́jọ́ jáde tí èdè àìyedè kan ṣẹlẹ̀ láàárín wọn, nìyẹn bá tì wọ́n dànù sẹ́nu ọ̀kadà, ọ̀kadà bá gbá wọn, ọ̀gá bá dẹni tí ò lè rìn mọ́, ó tún wá ṣe bẹ́ẹ̀, ó tún wá fi wọ́n sílẹ̀ lọ.
Ah, ó mà ṣe o, obìnrin míì má dájú kẹrin. Ah, àbí ọ̀gá ò lè ṣe náà ni? Sórí tí n bá ti rí pé wọ́n dá jókòó, màá lọ bá wọn, màá pẹ̀tù sí wọn ní bóyá wọ́n á lè sọ nǹkan tó fà á tí wọ́n fi ń kanra.
Ìyẹn ọ̀gá, tó bá jẹ́ bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ ṣàmì o, ṣùgbọ́n ọ̀gá ò lè dáhùn, wọn ò lè dáhùn.
Jẹ́ kí n ṣe try. Daddy, ẹ rọra sà. Mo ní kí n nọsẹ̀ síta ni kó má bàa tún rẹ̀ mí sílé mọ́ tara mi.
Kí ló máa ń ṣèyàn ọmọdé yìí? Ṣé wọ́n nájú díẹ̀ síta? Ṣé àsìkò tó wà yìí ṣó yẹ kó máa káàkiri inú òrùn? Ẹ́ kódà àsìkò tó wà yìí kan tó kù ẹ̀ kù. Mo sọ fún ẹ last time ní pé kó sinmi, ìsinmi lọ̀rọ̀ ẹ̀ kù. O tún wá sọ pé o ní kó nájú síta. Kí ló ń wá kiri? Kí ló bọ́ sọnù? Òun wá nǹkan kiri pẹ̀lú ara tútù yìí. Dẹ́ẹ̀dẹ́ mìíràn o, dẹ́ẹ̀dẹ́ mìíràn o. Ẹlẹ́ẹ̀kejì, Ó ti di ọdún kan àtààbọ̀ tọ́kọ ẹ ti fún mi lówó lé last. Ọ̀rọ̀ gòdẹ̀ ló ń dún aláìsí ọ̀tà nígbà títí wa o. Ẹ̀hẹ́n. Ìyẹn ni mo ní kí n tún fi tó ẹ létí.
Kò fún yín kankan rárá nú owó yẹn. Daddy, ẹ má bínú sà. Èmi náà ló fowó yẹn tọ́jú. Mo ní complication díẹ̀ ní sà. Ẹ má worry, tó bá máa fi di oṣù parí, á fún yín sà.
Kó tó ní complication, ó yẹ kó ti fún mi ní ẹ̀sùn kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Ó ti dọdún kan àtààbọ̀. Títí ẹni mò ń rò mọ́ lára o. If not, mo mọ nǹkan tí mo lè ṣe o. Tó ti gbọ́? Pẹ̀lẹ́. God is your strength. Lágbára Ọlọ́run, kò sí nǹkan tó máa ṣe ẹ́. Wàá lóyún mi. Tó ti gbọ́? Pẹ̀lẹ́. Má ṣe jẹ́jẹ́ kó jẹ máa jẹun.
A máa fún yín lóṣù bàbá.
Okay, okay. It's all right.
So tí ẹ wò. So owó ilé yẹn ń sìn, o ò san. O kò gbowó ilé lọ́wọ́ mi ni.
Irọ́ ò dáa. Ọlọ́run má jẹ́ kí nǹkan tá a rò kó báyìí tá a rò jẹ́ ṣọ́rọ̀ mi yé. Game kan ló wà, mo wá fowó yẹn sí. Sórí game yẹn, ká ló lọ wá bí mo ṣe plan ẹ̀, ká ló lọ wá bí mo ṣe tó. Ah, wèrè ní bákà o. Bàbá wèrè ní bákà, àwọn ló bá game yẹn jẹ́ fún mi. Ká ló wá bẹ́ẹ̀ ni, ká ló wá bí mo ṣe tó ni. Times 20 owó tí mo fi sí la máa rí, and we are millionaires, we are made, we are sticking real, as in we are established, we have made good money. Ọlápẹ́ bákà ló kàn jẹ́ kí kíní yẹn dà bó ṣe dàrú.
So ìgbésí ayé tiwa, òun ló fi ń ta tẹ́tẹ́. Ò dáa, ò ń ṣèyàn gidi rárá.
Tí ẹ fẹ́ yẹ ni, tí ẹ fẹ́ yẹ ni, àti wà violence rẹ̀ ò tí balẹ̀. Mo ní kò yé pariwo sọ̀rọ̀, o tún sọ pé mi ò da ọ̀nà wọ́n sì bá mi sọ̀rọ̀, tí ẹ fẹ́ wọ́ ni.
Bí ipò wà lórí right ẹ̀.
O tún sọ̀rọ̀. Risk tí mo take tó bá work, ṣé èmi àti ẹ̀kọ́ dájọ́ máa jàǹfààní ẹ̀ ni? Tó bá yẹ pé nǹkan tí mo lọ tó bá wọlé báyẹn, wọ́n náà wọ́n máa ṣe tó máa ṣe ìyàwó ọ̀gá mi báyìí ni, àbí kí ló ṣe é? Ṣé o mọ̀ pé life is all about risk? Not taking risk itself is a risk on its own. You have to take risk, and risk gbogbo ẹni risk mo fi fẹ́, risk ló fi gbà fún mi náà. Ilé ayé tá à ń gbé gan risk ni, ta ló mọ̀ tó máa rọ̀la? Don't talk that way jàre.
Mr. Man, why don't you take that risk? Kò fi wá iṣẹ́ lọ. Kò má yọ̀lẹ̀ sínú ilé.
Àbí ṣé mo ní kò o tún ìbá mi tí máa bú ẹ mọ́bẹ̀ yẹn, ó ponú ni. Pèmí lazy man, alápá má ṣiṣẹ́, àbí alápá ke ọ̀rìṣẹ́jòrí sọ̀rọ̀ náà sórí gbọ́ mi, tí nǹkan kan bá bọ̀ta lẹ́nu ẹ̀yẹn again, wàá fẹ́ kó sẹ́ńsọ̀ ẹ̀, tó bá sẹ́ńsọ̀ ẹ̀ dáadáa, mo promise ẹ̀, ó má dàbí bó ṣe facelift ni, màá mi sọ pé
Nǹkan tó mọ̀ ṣe nìyẹn.
Tàbí tí ẹ fẹ́ yẹ̀ ṣá, èmi nìkan tó mọ̀ ṣe nìyẹn. Ẹranko bó ṣe kò tí ẹ̀ bí tí pé mo play game kò wá.
Bọ̀dá Ọlá, mo béèrè lọ́wọ́ cook bóyá ó ti ṣe oúnjẹ tán, ó ní ẹni kò máa ṣe anything. Ẹ jọ̀ọ́ sà, kí lẹ fẹ́ jẹ kí n lọ prepare fúnra mi?
Get out.
Sir?
I said get out.
Thank you so much.
Wípé àjọ lówó kò ní ká má níṣòro. Wípé àjẹtálákàtà lówó kò ní ká má níṣòro. Àdánwò ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ lórí. Ẹ jẹ́ àtẹ́wọ́, ẹ jẹ́ àtẹ́wọ́ àdúrà. Ìṣòro tí ó kọjá ẹ̀mí ẹni ká má máa rí.
Eléyìí tó kàn tí ẹ̀ ń ṣe fàájì fún mi látàárọ̀. Popsi pè mí lálẹ́ àná kó jẹ́ ó lé. Ṣé ń ṣe owó yẹn ló fi ń ṣe fàájì fún mi?
Kúnlé, má lọ bẹ̀ yẹn, má pàtàn burúkú níbọn gbọ́ ẹ̀, má ṣàbòsí, má ṣọ̀tẹ̀. Owó, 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 owó máa sanwó owó ilé, ó lè mú tíì, ó yẹ nà. Ṣe lórí ọ̀rọ̀ yẹn sẹ́, ìgbà kan ṣọ́ọ̀ṣì wa tí máa ń kọrin, ẹ̀mí mọ́ máa ń bínú lọ lé mi. Alóhùn mi ti dùn jù, ẹ̀mí á kàn máa lọ bí ìṣúṣù náà.
Bàbá,
Bàbá.
Ó máa ń ṣe wípé kòkòrò rìn lórí ẹ̀ ń gbà kan, ẹ̀rù ẹ̀ máa ń bà mí gbà mí bọ̀. Ó ti ọ̀dẹ̀ tó máa ń nọ́mà gbà mí náà.
Méjèèjì ni, I'm an educated person. OND holder, OND holder, oyè. Bàbá, ẹ ṣé o, bàbá, ẹ ṣé o, ṣé ti gbọ́.
Tí small doctor bá ń kọrin báyìí.
Tí ẹ fẹ́ yà, ó lọ Two Face of Bida, Two Face. Ó dà Wizzy baby àbí kí lẹ pè bọ́ọ̀ kékeré yẹn, ìyá ẹ̀ ti máa ń kọrin.
O lóhùn jàre.
Ó dà mọ́ kọrin Davido lọ.
Tí mi jàre.
Ayé sáyé orin ayé ni.
Sáyé lọ jẹ́ ajáyé wa lọ. Bọ́ọ̀ kó máa kọrin yẹn gbàgbé ẹ̀ ò lóhùn orin.
Ó dà máa kọ́ òde máa rà.
Orí ti máa yà ẹ́ sínú fídíò tó máa jó ní fídíò pẹ̀lú pátá lásán ló ṣe lè.
Èmi kẹ̀
Mo mọ bóyá lọ. Àgbẹ̀rẹ̀ mi lè wà everything gan kọ́ máa Ọlọ́run bá ṣe. Ẹ̀mí ẹ̀ gangan. Jẹ́ ká táyé kàn jí dáadé. Wà mọ́ mi jí mọ́ mi. Wà mọ́ mi ilé ṣe. Ìwà èmi ni mi ń jẹ yẹn o. Ọlọ́run mi Mi nà.
Ìyá ló máa lo bàbá gbó.
Mi ti ná díẹ̀. Ọmọ àwọn tó jẹ mí lówó kankan lọ pàdé ìyá ìjà bùyẹ́ ẹ̀sọ́ ebe ó kọ́ fún mi 10 bay ₦10 mi. Ó bébé kò bébé orí òjò as my love. Because bẹ́ẹ̀ sí méjì ni. Tí n bá wọn fi 5 bay sún ilé, èmi mú 5 bay. Lórí 5 bay wọn fi ṣáré kan, àwọn fi wọ̀ kan, àwọn fi ẹ yẹ, àwọn fi géègé.
Irọ́ ti ba yí ẹ jẹ́.
Èwo ni wa?
Owó tí ọ̀gá mi send ìyẹn ló mú inú ẹ̀ tó fi ń ṣe fàájì. Àbí?
Ah, òótọ́ ni, òótọ́ ni. Ẹ tó mọ̀ pé gbogbo kí yẹn, ah, gbogbo ẹ̀kọ́ jà pọ̀, kò yẹ gbogbo ẹ̀kọ́ wọnú ara wọn tó kò yẹra wọn. Ó yẹ kó ní pé 50 bay ni tí wọ́n mi yẹ. So máa mú 30 bay mi ti sínú game. Àti pé tó bá gbé game yẹn lọ zẹ̀, gbókò lọ zẹ̀, ó yẹ. Àmọ́ máa wé tìlú àwọn oṣù, máa bó káàdì o, máa ṣí ṣọ́ọ̀bù fún ẹ. Ọlọ́run máa mọ́tò fún ẹ, a máa ra ìlànà máa bẹ̀rẹ̀ foundation jọ yẹn. Máa tọ́jú ẹ̀ gan o.
Ọ̀gbẹ́ni, bá ń kówó tó kù.
Guy, guy, stop. Ọkọ ẹ̀ ló bá sọ̀rọ̀. Look here.
Bá ń kówó tó kù jọ, rò pé mò ń bá ìṣeré ni.
Look, I'm still in charge. Kí ló ṣe? Ah, má wo issue. Bùnmi.
Má rò pé mò ń bá ìṣeré.
Bùnmi, Bùnmi, ò ń tọ́ iṣu. Bùnmi, mi mọ̀ wá. Ah, àwọn ọjà ọkọ̀ gé balance.
Kó sì dànù
Má mì mí, má mì mí jájà lọ́mọ, má mì mí.
Kó sì dànù, kó jókòó.
Wèrè, wèrè ní ẹ. Olórí burúkú ni ẹ. Ilé ẹjọ́, wèrè ní ẹ ni. Àbúrò máa pa.
Má pààyàn sílé wa náà, kí ló ṣe?
Ó yẹ yìí. Àwọn ẹni ẹgbẹ́ kù níjà.
Má pààyàn sílé wa, má yẹ kó ọlọ́pàá wá gbé wa gbà ní
No, no, no. Máa pa yẹn. Lọ́mọ àwọn ẹbí ẹ, your family, wọ́n á fi jẹ́ tó come and family ẹ̀, àbọ̀ kúkú ẹ̀. Bó ló ṣe tó bá bí wọn, màá má kà má lè má gà bó kúkú ni ẹ. Àbẹ́ yẹn.
Tó bá pa á sùn, ṣé ìwọ fẹ́ lọ fẹ́ lọ
Oye kú mi.
Báwo ni? Ah, kí ló ṣe? I'm not even hungry. Just get me cookies and juice.
Okay.
Má ṣe anything lógo. Sleep. Kò wẹ̀ mí gbóná. Ṣé o ti gbọ́?
Thank you, sir.
Pẹ̀lẹ́.
Thank you, sir. Mo appreciate it.
It's okay.
Ìrìn àjò mi lókè erùpẹ̀, mo fi lé ọ lọ́wọ́ ṣọ́. Ṣọ́ ìrìn mi. Ẹ̀bì tí ẹnu ò tà sérí, má jẹ́ ṣiṣẹ́, má jẹ́ ṣàṣedànù ṣọ́.
Káyọ̀dé, ìwọ ni mò ń kí.
Come back here.
Má jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ bí aláìṣe jẹ́ rere ọjà kó délé ṣọ́.
Bó ló ti ń bọ̀?
Ibi iṣẹ́, of course.
Ibi iṣẹ́, of course. Ibi iṣẹ́, of course ni wọ́n ti ń bọ̀.
Ibi iṣẹ́ mo ti ń bọ̀.
Kú iṣẹ́ o. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Ọ̀gá ẹ̀ fún ẹ ní ₦500,000 dash. No lè rọ́ọ̀bù ẹ, kúkúrọ́, parọ́. And after then, for a whole weekend, ó wálé. Owó tó gbà, ẹ lọ ṣiṣẹ́. Èmi ń pè wọ́n wèrè yóò gbé kọ́ mi. Wàá sọ pé wàá pè mí padà. Ó rí pé olórí láyà gan. Èmi amúfọ̀ máa pè ìyàwó lémi, wàá ní wàá pè mí padà. Kí ló ń ṣe tó máa pè mí padà? 500,000 ọjọ́ sí. Wọ́n tó dà. Ṣé bóyá gbé kúrò lérè? Tá a máa wí. Wà ní kò lẹ́sẹ̀, ó ti kán lẹ́yìn. Tó bá kán lẹ́yìn ṣò kán ti bí ni. Òkè kó tún wá kán ti bí àbí kó kún ti bí. Gbogbo ètò ń forí gbó tó ń fẹnu gbó tó ń fẹnu fà.
Níbo?
Ní ohun tí mò ń lo straw fún wèrè kan dẹ̀ gbé páìpù tí. Ṣé bóyá gbé kúrò lérè?
Kí ni?
Ṣé bóyá kúrò wá ń bí? Ó dàbí tí ẹ fẹ́ yẹ mò ń pè ọ́ ní kó má yà ṣe àbí wèrè lélẹ̀ ni aṣọ òun dà.
Má ya aṣọ mi o. Yé, ẹ gbà mí o.
Àbó ní bí eré kọ́kọ́ bí má olórí burúkú bọ́ yà bọ́ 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 sọ̀rọ̀ bọ́.
No, the funny thing then was, dad mi, tí mi àti Bíọ́dún tá bá ti ń pariwo, tá lérú, tá ṣe everything. Wọ́n kàn ní they just come. Ẹ Bíọ́dún, ìwọ àti Bọ̀dé, ẹ lọ sí ọ̀dọ̀ àǹtí mi, big mummy. Ẹ lọ sọ fún wa pé mo ní ìdàrúdàn. So we now go there, a kò ní pé àǹtí, a wọ pé aunty, we are going home. And no, the àròdàn is not ready. I'm like, well, which àròdàn are you talking? So, But eventually we will get home, we won't take anything home. Mo ti parí iṣẹ́ lọ́sùn kí tó wá mọ̀ pé àròdàn yẹn láti kàn fẹ́ ká excuse wọn kúrò lé. Ṣé wọ́n mọ̀ mí ní àròdàn?
Ah, mo mọ̀.
Ah, báwo ló ṣe mọ̀?
Ìkòròdú ni mo dàgbà sí.
Oh, that far, oh my God. And it's a lovely place anyway.
Ẹ káàbọ̀ ma. So, what do you guys call this? Ṣé massage ni àbí romance?
I would call it mutual conversation.
Oh, really?
Yes. Sorry, before you go, help me leave this.
Okay. Ṣé kò tí tó ní o tí gbèsè? Ó ti tó.
Better. Better help me.
Sorry.
What was that expression?
Nothing. Oh my God. But you're so happy today. And you know what? Because you're happy, I'm also happy too.
Really?
Oh yes, really.
Because Mourinho to care for me genuinely for the first time.
Oh.
After a very long time.
Oh. Anyway, observation, buddy.
Okay.
I was going through the company's account. Mo dẹ̀ rí pé o ti send owó lẹ́ẹ̀mejì sí that girl.
Bùnmi, lovely name.
Whatever. That's two payments after her salary. And suddenly, almost BQ. And I was not even informed. Why is that?
I think I'll make something clear to you.
Oh, please do.
My father's money and my father's house. So, mi ò need láti take permission from you láti ná owó popsi mi. Mi ò ní láti gbà yín lọ́wọ́ ẹ̀ kí wọ́n tó gbénu lé. We have more than 8 rooms here. So tí nǹkan bá decide láti wá máa gbé ọkàn bẹ̀, mi rò pé burú jù.
Buddy, I will not dispute the fact that it's your father's house and your father's money.
So?
Yes. I'm the one running the company.
Ẹ fi ilẹ̀ báyìí.
Mo filẹ̀, mo filẹ̀, mo filẹ̀, ah, ah, mo filẹ̀. Wọ́n bàbá mi, bá mi, bá mi kí Bíọ́dún.
Àǹtí òde wá sí ilé báyìí.
Okay, Gbé mi sókè.
Ẹ jẹ́ kí pé.
Ah, ah, ah. Wait, thank you, thank you.
Ó tó ọ̀gbẹ́ni, ó tó jàre. Ah, sọfẹ́ náà kéńjì ní lẹ́nu ìgbẹ́ kò kàn bá mi wọ́n mọ́tò ló ṣe dùn dùn. Ah, kí ni ìṣòro ẹ̀? What's your problem?
Àwọn àbúrò sá, mo rò pé kí n kàn fún ní wọ́n mọ̀ pé.
O fẹ́ wọ́n ọmọ ẹ̀ ló ń dùn wọ́n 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 nínú pálọ̀ bẹ́ẹ̀ ni mo ti ń gbọ́. Ẹyọ kan tó kù mí kù ní. Ṣé o tún fẹ́ kí n máa wá owó mọ́tò mi káàkiri pẹ̀lú bó ṣe máa ń pẹ́ kó tó sanwó pension? Kó kàn wọ́n mú mọ́tò wọ́n wọ́n tí bá lọ sọ́ṣogbo ńkọ́.
Mo lè bàjẹ́ sá, mo kàn ní pé kí n kàn wọ́n mọ̀ ẹ́ ni.
Gbé kí lèmi lọ́wọ́ gbogbo onírànú.
Dádì ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín fún.
Má rí mi, don't daddy mi o, kọ́ bọ̀ tó yọ mi ò ní. Kọ́ bọ̀ sí ń gbá.
Ó ń ṣe ọ̀rọ̀ owó, mo fẹ́ rí yín fún dádì.
Ọ̀dà tí o bá ti ń sọ̀rọ̀ owó.
Káyọ̀dé ló pè mí lẹ́yìn alẹ́ ìjẹta.
Yes, mo
ń try láti sọ fún mi pé kí n jọ kí n bá òun bá yín sọ̀rọ̀ pé kẹ́ fún òun bí ọ̀sẹ̀ méjì kó òun fi wá owó yẹn láti wá san. Ó ní mo ní kí n sọ fún yín.
Ẹ kí ni wọ́n wá sọ fún gbà tó sọ bẹ́ẹ̀?
Mo sọ fún pé màá ṣáà máa try láti bá yín sọ̀rọ̀.
Ó rí i pé ọpọlọ ẹ yìí ó ti sẹ̀. Ó sẹ̀, ó máa tó jóná pàápàá. Ìwọ núra nì. Ẹ́ owó skul àwọn àbúrò ẹ, èèlò ló yá mi bẹ̀. Ṣé mo ti sanwó skul wọn tán tó tún wá ń gbé bùkátà bọ̀ láti ta? Núra nì. Wọ́n yá wọn lówó wàám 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 lẹ́nu gbogbo àwọn ọmọ mọ́tò tó dìgbà téjì ń bá nọ́ọ̀tì òpònú. Ah ah ọ̀dà ọ̀rọ̀ ẹ ti yé mi.
No, No, she's not.
This thing.
Oh. But abandon her. She says it's my bad because mo gbàgbé àti sọ fún ẹ ni. She's been coming to the office like every day, tó wá ń sọ pé kí n bẹ̀ ẹ́, pé kí n tiẹ̀ mú òun wálé, pé òun fẹ́ wá tọ́jú ẹ, but torí pé that stupid girl yẹn, mo kàn ní kó ń ṣì dúró ná.
After After someone or you must have told her pé mo ti ń rìn díẹ̀ díẹ̀.
Oh,
No, she didn't say anything. She didn't say No, ìgbà ìmọ̀ nìyẹn, darling, please.
Yeah, but someone told you. Ló ṣe wá. Ó sá lọ. You abandoned me when I needed you the most.
No,
Hey, but she's here to take care of you now.
I'm sorry. I'm sorry.
Really?
I'm so sorry.
Get out. Go.
Oh, no.
Sweetheart, please, I'm sorry. No,
Go, go, jáde.
Calm down now, Delora now. Ah.
I'm listening.
Can't you even listen to me?
I'm listening. I'm listening.
And she said she's sorry now.
Sorry?
Eh.
Sorry?
Ah.
For making me go through emotional trauma? Sorry? For making me feel less a man?
I'm sorry.
Sorry?
All she said then was that ó ní pé condition tó wà ń gbà yẹn, tó ń bá rí ẹ lójoojúmọ́ is gonna make her so unhappy that she can't stand it because oh my God, you gone, you wouldn't like it.
Because she felt I wouldn't be able to do my manly function.
No.
Please don't.
Ah! Get out!
Okay, wait, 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 wait!
Auntie, please.
Oh, yeah, All right, darling.
Tell her to go.
You go home, I'll call you, okay? I'll say my question, ṣùgbọ́n relax, fọkàn balẹ̀, ṣùgbọ́n.
Get out!
Stop yelling. Kí ló ń ṣe ẹ́? I don't like it.
Bíọ́dún, mi ò Èmi kò like it.
I don't like it. Ṣé gbogbo akitiyan òun fẹ́ ju kó já sórí òfò ni? Ah, ṣọmọ kọ́ lélẹ́yìn, ó lóun sorry. Ah, Ọlọ́run gan à ń ṣe Ọlọ́run, à ń tọrọ àforíjì, Ọlọ́run dárí jẹyàn. Ah, kí ló ń ṣẹlẹ̀ gan náà?
Bíọ́dún, can you just listen to yourself?
Yes, now what? What have I said now?
Bíọ́dún, she abandoned me.
No, she explained to me. It wasn't like that. It wasn't like that.
Are you being unreasonable here? I need you to reason with me. Ọmọ yóò ṣọmọ dáadáa now.
Ọmọ dáadáa wá.
Láti àná, Bùnmi, láti àná, ó tiẹ̀ kọ́ owó bọ́dà wo tó bá gbọ́ Ṣàngó àti àrà.
Olórí o, kí lẹ̀ ń ṣe?
Rárá, mo sọ fún mi pé ṣókó wà.
Irú ìwọ ìborùn. Mo ti mọ̀ náà, mo sọ fún India, mo lóun ló pè tó fi jáde wá síta. Látànà, ó ti bẹ̀rẹ̀ sí rírùkúrìn. Wo ìwọ ń tiẹ̀, mi ní sọ pé ojú ọmọ ìyá mi, mi máa lé gbogbo yín dànù ni.
Ìwọ, Bùnmi, where are you coming from?
Èmi àti Káyọ̀dé la jọ lọ sí party. Ilẹ̀ wa ṣú, then a tún pàdé hold up lọ́nà. So mo á ní etí máa fi máa bọ̀ nílé torí ilé jìn síbi tá a lọ.
Ìwọ àti Káyọ̀dé lọ sí party. Kí ló ṣe fóònù ẹ̀ náà? O ní fóònù dání náà.
Mo pè yín, nọ́mbà yín sọ switched off ní sà.
Fóònù mi sọ switch off. Ó yẹ kó lè pè mí.
Díà, ṣé bó ṣe yẹ ká ṣe máa bọ́mọdé ìwí lélẹ̀? Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń bọ̀ nínú ilé látàárọ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń bá calm down bá sọ̀rọ̀ ń sìn. Kí ló dé? Ọmọ ẹ máa kó bá wa o.
Ní sùúrù, ní sùúrù.
Okay.
Wá ń bíbà. Bùnmi, láti wákàtí yìí lọ, I don't want to see you and Káyọ̀dé together again. It's either you take this house or kò fọwọ́ mú Káyọ̀dé.
Mi ò lè fi Káyọ̀dé lẹ̀ o.
Kí ló ń sọ lẹ́nu? Kí ló
O lè fi Káyọ̀dé lẹ̀. O ò lè fi Káyọ̀dé lẹ̀. Nínú òun bá ìsọ̀tún ló lè fi Káyọ̀dé lẹ̀. Tó tí n bá sọ fóònù ìfẹ́ máa rí ìdùnnú ọpọlọ ẹ̀, kí ló ṣe?
Níbo ló ń fẹ́ lọ? Fẹ́ padà.
Èkúté já ẹ̀jẹ̀ ni. Bọ́ síbí báyìí. Mo ní kó o bọ́ síbí báyìí. Wà á bá ẹ sọ̀rọ̀ ni. Talk to me. Face here. Láyé tó bá máa jáde nínú ilé yìí. Are you hearing my voice? Lukú, wojú mi. Tó bá máa kó nínú ilé yìí. For any reason you have to call me or you let her know. What's wrong with you? Mo dẹ̀ ń sọ fún ẹ sìn, mi wojú mi, mi ò dá lábàá. Mo ń pa láṣẹ fún ẹni. Láti èní lọ, mi ì fẹ́ rí ìwà àti Káyọ̀dé.
Bọ̀dá mi, mi lè fi Káyọ̀dé lẹ̀. Kí ló dé?
Máa jẹ fóònù máa jẹ fóònù ọmọ yìí lórí.
Káyọ̀dé lẹ́wọ̀n máa sọ. Ṣé Káyọ̀dé ló jáde lọ?
Fóònù yìí máa rí ìdílé pẹ̀lú ọmọ
Bùnmi!
Rubbish. Ẹ̀yin méjì ni mò ń bá wí o. Ta ló gbé owó mi nínú ilé nu yín?
Àgbówó.
Mo sì ń bá yín sọ for the last time. Ta ló gbé owó mi nínú ẹ̀yin méjèèjì? Owó yẹn mo gbé sínú ilé ńbẹ̀ yẹn, mo fẹ́ lọ fi sanwó àwọn òṣìṣẹ́ mi. And we are getting to the end of the month. Ẹ jọ nínú ẹ̀yin méjèèjì. Ẹ máa ṣẹ̀wọ̀n o. Ta ló gbówó mi nínú yín?
Ọmọ bówó ṣe rí. Ọmọ bówó ṣe rí. Ẹ jọ ṣówó rìn jáde ni.
Oh my gosh.
Ẹ wo, ẹ wo, Mi ò tí mi lẹ́rù ló ṣe alákọ̀ọ́bá. Àǹtí mi, ẹ̀wọ̀n ó ń kó, ẹ jẹ́ kí n sọ́tọ̀ tí mo mọ̀ ń pẹ́. Ẹ̀wọ̀n èmi kò mọ̀ gbowó, Bùnmi ló gbowó. Bùnmi ní, Bùnmi ní, Bùnmi ló gbowó, mi mọ̀ kọ́kọ́ ń pẹ́. Bùnmi ló gbowó, gbowó.
My dear, mo mọ̀ pé Bùnmi mi kàn fẹ́ wà too forward ni. Mo mọ̀ pé Bùnmi ló máa gbowó ẹ̀ because mo mọ̀ pé àbúrò mi ò kí ń jalè, but even communication rẹ̀, ó ti ń kọ̀rọ̀ good manners tiẹ̀ gangan.
Ǹjọ́ lè lọ bá mi gbé wá? Kò sígbà tí mi ò ní lẹ̀ ẹ́ panu lé mo ì máa nà ẹ́ tó máa wò ó.
Mo yá ni, mo yá ni, mo yá ni.
Ògbó yá ni, yes, èmi jẹ́ nápó.
Bọ̀dá mi, ẹ má. Abájẹ́ microfinance.
Èmi ni gbọ́múlé látàtà máa wá ń gbowó lọ́wọ́.
Ẹ má bínú, mo yá ni. Mo yá ni.
Ẹ̀jẹ̀ jọ, torí Ọlọ́run, Ọlọ́run ní ba yí ẹ jẹ́ sórí ó yìí máa kú tó máa lù ẹ́ pa ní ilé ẹ̀ kó tó kúkú yẹn, o ò lè gbowó mi lọ́rùn àṣàrà ìlú dúró. But meanwhile, èló ló ná owó yẹn?
Káyọ̀dé ni mo yá. Ó sọ pé wọ́n mi fún wa lílọ́pọ̀ méjì ẹ̀. Gbogbo ẹni bá kó fún yín, gbogbo ẹni ní kankan bẹ̀.
Tó o yá Káyọ̀dé, tó bá ti wá, tí Káyọ̀dé bá ti jèrè.
Bọ̀dá mi, má lọ dára mi ò yá.
Àwọn akówá òṣèré Káyọ̀dé yẹn máa sọ.
Mo Bọ̀dá mi, má lọ dára mi ò yá o.
Kú jèrè. Ọkọ
Ọ̀rọ̀ mi ò ẹjọ́ ọmọ owó wa ló kẹ́tọ̀ lù pa ọkọ mi.
Ó wọ́n
Wá wá wá. Mo mọ̀ pé ẹjọ́ gbé mi.
Mi kọ́ mo gbé.
Èló ló kù? Èló ló kù bẹ́ẹ̀?
Kọ̀ọ̀rọ̀ kan mẹ́rin fún mi péré ni ó bá mi ọ́tà ṣòkòtò méjì, top méjì látọ̀dọ̀ PK Glam Style, ọ̀rẹ́ tó wà ní Paris.
Gbà mí, jeans méjì, ṣọ́ọ̀tì méjì. Ó dẹ̀ mọ̀ pé bí ló ti gbé owó ẹ̀. Ó mọ̀ pé bí ló ti gbé owó ẹ̀, two two jean pẹ̀lú top. Ọmọ olè àlọ́ sórí wọ̀.
Uncle, ẹ bá mi sọ fáwọn madam pé mo ṣe dúró dè wọ́n.
Ok, ọ̀nà mi ò gbàgbé, máa pọ̀ lóyún tẹ̀kan.
All right, ẹ ṣé.
Thank you.
Àǹtí.
Báwo ni?
Ẹ kú jẹ́ mẹ́ta wá.
Wow, you look sweet.
Ẹ ṣé máa.
Báwo ni gbogbo ẹ̀?
Àlàáfíà ni mà.
Wow, you look sweet.
Ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo ti ń ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá kan. Owó tọ́dà ẹ̀ sọ fún mi ó gbé pẹ́ẹ́lí díẹ̀.
At least eléyìí better ju ìgbà tó wá last time yẹn lọ.
Màá mú wá rí yín ni mà.
Okay.
Ibi tí mo ti ń ṣiṣẹ́, ẹ̀gbọ́n ọ̀gá mi yẹn, the way tó ṣe ń ṣe, ó máa ń kanra gan. Nísìnyí gan, wọ́n tún wá sọ fún mi pé àwọn ò nídìí mi mọ́, pé àwọn ò fẹ́ kí n wá ṣiṣẹ́ ń bẹ̀ mọ́ rárá. Bẹ̀rẹ̀ sí bí mo ṣe fẹ́ máa tọ́jú ara mi without not.
Ṣé wọ́n jẹ́ lówó ni ọ̀fẹ́ salary ni?
No, wọ́n fún mi o. Even gan tún máa ń dash mi lówó gbà mí.
Mo understand ẹ̀. Torí àwọn Yorùbá náà máa ń ní ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń yá lò.
Yes, ma'am.
Ó dẹ̀ better kí èèyàn wá ṣe fẹ́ than kó kàn máa wá bí kí èèyàn máa fẹ́ lówó kó máa tọrọ owó ìyẹn wọ́ọ̀tì. Kí ló sọ pé o read in school yẹn náà?
OND in marketing ni ma.
Oh wow, marketing yẹn tiẹ̀ dá. Ẹ department Mr. Femi nìyẹn. Oh no, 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 mo Mr. Femi, but má worry. Nǹkan tó kàn máa ṣe fún mi sì ni pé mo máa need the CV ẹ̀.
All right.
Tó bá ti mú yẹn wá, let me take it up from there.
Thank you, ma.
No, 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 Kò sí wàhálà.
appreciate, ma. Thanks, ma. Yes, ma.
Ọlọ́run.
Yes, ma. Mo fẹ́ máa lọ.
Ọ̀nà nísòro, jẹ́ kí n wọlé. Mo fẹ́ gbé báàgì mi kí n lè kó bàtà mi.
Okay, ma.
So, máa tọ́.
Ṣé ma.
Mo fẹ́ introduce Bùnmi Owólabí fún yín officially. But because mo ti mọ̀ pé ẹ ti máa máa pàdé ẹ̀ lọ́fíìsì mi, yálà ìwọ ọ́fíìsì mi yẹn jáde ní máa ti pàdé ẹ̀ lọ́nà. But the reason why tí mo ṣe sọ pé kí n kúkú introduce ẹ̀ sí yín nìyẹn. Orúkọ ẹ̀ Bùnmi Owólabí ni.
You're welcome.
Bùnmi Owólabí, this is Mr. Ahmed.
Nice to meet you.
The pleasure is mine.
Àwọn ló head the IT department wa. Bí o ṣe mọ̀ yìí pé a ní companies, kò ń ṣe company nìkan la ní. Èmi kan mo kàn head bí báyìí. A ṣì ní another company sẹ́ pé oríṣiríṣi nǹkan là ń produce níbẹ̀. But Mr. Ahmed ló wà in charge IT. Kò sí nǹkan tó bá fẹ́ mọ̀ nípa iṣẹ́ yìí, tó bá fẹ́ máa wọnú Google kó wọ, ah, no, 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 no. Field wọn yẹn wọ́n good gan bẹ́ẹ̀. Any data information, anything pertaining to this company, go to Mr. Ahmed. Àwọn ló wà in charge.
And the second person, Mr. Femi. Wọ́n ṣe wò, Mr. Femi nìyẹn. Tó bá ń gbọ́ the tough man in this company, àwọn nìyẹn. Wọn ò gba rubbish o. Ah, no, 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 no. Wọ́n dẹ̀ mọ iṣẹ́ ibi iṣẹ́. Àwọn ló head marketing department wa. The reason why tí mo ṣe jẹ́ kí àwọn méjèèjì wà níbí báyìí ni pé mo fẹ́ jẹ́ kán mọ̀ ẹ́. And besides, you are not working under me, you are working under him as a head of the marketing department, you understand? Mo dẹ̀ fẹ́ kó mọ̀ wọ́n dáadáa, so kó máa lọ sọ́fíìsì wọn, àwọn nǹkan tí ò bá mọ̀, so wọ́n máa put it through.
All right.
Mr. Femi, Bùnmi Owólabí nìyẹn.
Nice to meet you.
Thank you.
Madam, based on our last discussion, mo sọ fún yín wípé ẹni ní láti lọ fún 6 month training. Ẹ mọ̀ pé mi ò like kí n máa bá àwọn amateur ṣiṣẹ́. They will slow me down and that I don't like. Wọ́n ní jẹ́ kí n perform bó ṣe yẹ kí n perform and it's going to affect me, it's going to affect the company, which I don't want us to even try.
Mr. Femi, ẹ máa take it easy. Ah, hey, wọ́n ń sọ pé èèyàn burú, èèyàn le. Aṣọ máa ń tọ́jú oníkà mẹ́sàn-án kan ni.
Mi ì ká nǹkan kan, mo kàn ń try jẹ́ kẹ́.
Ẹ tètè máa take it easy. Alẹ́ burú ẹ tough, ẹ dẹ̀ tún ṣú ẹ̀. Ọ̀rọ̀ yín dàbí ẹni tó lọ sójú ogun ni, tó náà ń pa màálù 10. Ẹ tá àbá tẹ̀ rí ní tó pa, ìgbà tó dé ló tún pa adìyẹ 10. Ṣé tí ilé òṣojú wa ni?
Ẹ mọ̀ pé anything tó bá máa pa mí lára, I have to let you know. I don't want anybody to slow me down. That's what I'm trying to say.
Just calm down. Ẹ má worry, tí 6 month course yẹn ó máa lọ, but kókàn ṣe calm down ni. Ṣì jẹ́ kó bẹ́ẹ̀ ṣiṣẹ́ náà, ó sì máa wọ́wọ́ ẹ̀, ò wá lè put it through. The time, yes.
Excuse me? Without training?
Ó sì máa lọ fún training.
Thank you, ma'am.
Well, from document tí ẹ submit sí company wa, I realized pé you were born January 2nd, 1986.
Yes.
But OND holder ni.
Yeah.
Ma, OND holder without experience, I don't think we should do that. I think what Mr. Femi is saying is very indispensable. Training I need it because she can't work with us with an OND without experience.
Exactly.
No, no, ẹ calm down. Báwọn kan ṣe ń ṣe ní company wọn kọ́ la máa ṣe ń bíbá. But we are talking about experience. Eh? Tí wọn ò bá kọ́ ń bì kan, báwo ló ṣe fẹ́ ní experience níbòmíì? At least àwọn kan máa sọ pé okay, èèyàn kan o, kan tó gba àwọn èèyàn síbi iṣẹ́ o, wọ́n láti ní 5, 6, 10 year experience. Àwọn tí wọn ò lọ sí tí ẹ gbà, báwo ló ṣe fẹ́ ní experience yẹn?
So I think I ní láti tètè.
It's okay, it's okay. Má worry, àwọn arìnrìn lọ́fíìsì.
Thank you, ma'am. I appreciate you. Thanks.
Ó máa jọra náà. Èmi náà nírú àwọn báàgì yìí tó wá ń yà mí lẹ́nu pé báàgì ṣe jọra tó exactly méjì yìí nìkan.
Sórí báàgì tó ń wò yìí?
Yes, sir.
Kì í ṣe kó jọ titi ẹ o. Báàgì ẹ gangan ni mo gbé síta yẹn.
Ah, how come? Ṣé ṣílẹ̀kùn wọlé lẹ́yìn mi ni tẹ?
ATM ẹ ní, ATM ẹ tó lọ ní.
ATM.
Ẹ, ìyàwó ẹ.
Oh, wow.
Ẹ ó sọ pé ó ti tó gẹ́, wípé ó fẹ́ fi lúlù bà tòun jẹ́, òun kó jáde fún ẹ. Ó dẹ̀ palẹ̀ mọ́ gbogbo ẹrù ẹ. Mo wá sọ, wá, títọ́kọ ẹ ńkọ́, o ò lè fẹ́ ẹrù ẹ sínú bí o. Ó dẹ̀ bẹ di ẹrù ẹ, èyí tó wúwo àti tó kéré nínú ẹrù ẹ, ó bẹ dì sí inú báàgì. Mo dẹ̀ kó gbé jáde, kó gbé síbí kó má gbé lọ. Tó ẹrù ẹ nìyẹn.
Bùnmi kẹ́rù lọ, ó dẹrù mi.
Say what?
Bùnmi, ó kẹ́rù lọ, ó di ẹrù mi. Since mo jẹ́ pé tenant à ń sanwó, mi rò pé ẹ ní láti wọlé lẹ́yìn mi, ẹ bá jẹ́ kí n dé, and then kí ló ṣẹlẹ̀ tẹ́ fi kẹ́rù síta?
Ọdún kèlò ní ìjẹ́ ti sanwó bẹ́ẹ̀?
Tí bá ní nǹkan sọnù ńkọ́?
Ó gbalé lọ́wọ́ mi. Ẹni tó gbalé lọ́wọ́ mi ló kó ẹrù ẹ̀ jáde. Ìwọ kọ́ ló gbalé.
Èmi mo rán wá, sir. I'm the man.
Ẹ lọ bèrè lọ́wọ́ ẹni tó rán wá yẹn wípé wọ́n ti kẹ́rù jáde, nítorí mi ò tẹ̀ mọ̀ ẹ́ rí.
And then again, sir, ẹ má bínú. A ní TV, a ní chairs, I mean, ẹ dẹ̀ lock gbogbo ẹ̀sùn lé ẹni pé wọ́n kẹ́rù kan. What's going on now?
Mo ti pe àwọn tó máa wá rà yẹn. Tí n bá tà, kò ká owó tẹ jẹ mí nínú ilé yìí.
Ẹ sà.
Owó ọdún 2 lẹ jẹ mí.
Ẹ sà, àwa kọ́ la máa kọ́ jẹ gbèsè o. I mean, because of 2 years, ẹ̀mú wa tó jẹ́ ló máa sán now. Ah, Ẹ̀mẹ́ tó jẹ gbèsè ló máa sún, ẹ má ṣe báyẹn.
Ẹ ṣe kẹ́mi tí tó san, kẹ́mi tèmi wá kúrú.
Kò sẹ́ni tó fẹ́ gẹ̀mí yín kúrú, ẹ má ṣe báyẹn. Ẹ ẹ ṣe, I'm an educated person o. I'm OND holder ni mí.
Ṣàlàyé.
Ẹ mo jẹ́ kó yẹ yín náà ni sà. Ìyàwó ìpínlẹ̀ trade them bad. I know my right. I know the law. I know how it works. Ẹ lè kẹ́rù síta yín pé kínní. What the bàbá ẹ wo
Wo lókè kí ló wo ló ń lọ? I know my left o, tí wọ́n bá mọ right àbí ó yá wèrè ni. Ẹ̀mí gan orí mi gbálẹ̀ kékeré.
Ẹ ṣe báyìí tẹ́lẹ̀.
Ẹ á fìjà bẹ̀rẹ̀, a dẹ̀ fẹ́ fìjà parí ẹ̀.
Ẹ ó dà mi ò bá yín jẹ́, ẹ má bínú, ìfẹ́ wọlé.
Wọ́n dẹ̀ mi fẹ́ jà.
Ẹ sà ń diwọ́.
Mo ń díwọ́ o. Sórí left mi tó ń wò yìí, saipon ni. Tó bá bẹ́ẹ̀ lórí wàá rò bá má lọ làwọn ẹ lórí. Ṣó yá wèrè tẹ́lẹ̀ ni?
Kí ló ẹ sà má ṣe ń diwọ́, ẹ má diwọ́. Ẹ sà nígbà tí diwọ́ sí, ẹ má lọ diwọ́.
Àbí kí ló ń ṣe? 25 kilo ni o.
Ní kíni?
Tí n bá jọ̀mú ẹ lórí.
Ẹ sà.
Ẹ kí ni?
Kì í ṣe set ní jàre, ẹ kó ẹ má ṣe báyẹn.
Èmi tẹ̀ mú ọmọ tí Má worry.
Ẹ jẹ́ ká jọ ẹ sà. Ẹ kí lẹ fẹ́ ṣe? I'm a graduate. I know my right now. I know the law. I know my right.
I know my left.
Ẹ lọ sẹ́ńtà iná ẹ pọ̀ lọ́rùn ẹ dẹ̀ mú fún ìhàlẹ̀, ṣé mo jalè ni?
Igbákejì Ọlọ́run.
Ah, wetin dey sup now, baba? Wetin dey sup now?
Igbákejì Ọlọ́run.
I be graduate o, OND holder. I be graduate.
Ṣàlàyé fún mi.
I dey tell you make you dey clear you.
Ẹ méjì ṣàlàyé.
Ah, I be graduate o, kí lẹ́yìn ranjú mọ́? Ẹ pẹ̀lẹ́ o, mọ́mí Ṣìkẹ́mi, ẹ kú ran. Ẹ tó dé la rí o.
DPO.
Ẹ dẹ́.
Ah, kọ́kọ́ máa tabà nínú ilé mi. Ọmọ tí mo ní wọ́n ń tọ́jú orin sí lọ́wọ́ nínú ilé mi táwọn olè máa ń kó mọ́ lé lọ́wọ́. Ẹ ó ti bẹ̀rẹ̀ wàhálẹ̀. Ẹ wọ́n tẹ̀sẹ̀ kó gbogbo ní dé sí ni. AK-44, ẹ mi ò tẹ̀ mọ orúkọ tó ń pè. So ó wà ń bí, ó dẹ̀ ti sọ pé òun ń padà bọ̀ lálẹ́ wá rob gbogbo àdúgbò. Ìjà tá à ń jà lọ́wọ́ nìyẹn. Mo dẹ̀ ti ní instead tó máa fi rob gbogbo àdúgbò, wípé mi ò ní gbà fún. So
Ẹ ṣe wo ní gbòòsì báyìí, ṣé mo èmi sọ pé mo mọ àárọ̀ ẹ dẹ̀ lọ́mọ o.
Ó ti yá mi.
Bàbá dẹ̀ ní o.
Ó ṣe dúró.
Ẹ dẹ̀ bímọ o.
Mo sọ fún ẹyin pé ò ní wò tán sẹ̀.
Ẹ bímọ.
Ṣé wàá wò tán báyìí? A wà ní tábà ń sá lọ. Àárẹ̀ ò yá.
Ma. I'm sure you like me rárá.
Ah, no, at all. Okay, or dislike me. After all I've done to you, after all I've said to you. No, if you do, sincerely mean blame me. I won't. And I don't want you to blame me too. Because Bode is all I've got.
Yes.
Is everything to me. And as a sister, I have to protect him. And that was all I did. Because ó kọ́kọ́ strange sí mi, ó kọ́kọ́ wà awkward, as in, no wonder why, you know, a fine girl like you don't fall in love pẹ̀lú a guy on a wheelchair, you know. So my thought was, okay, owó ni, and that was why I was always calling you a gold digger. But over time, you know, I came to the conclusion that truly, truly, àbúrò mi really like ẹ. As in, he loves you. I even tried to test him one day. Mo gbé ex ẹ̀ wálé, thinking that bóyá ex ẹ̀ ló ṣe love. And he was like, yeah, no, that it was you. Hmm? So, accept my apology.
Ká sọ pé ìwọ ni mo ṣọ́ọ̀bù máa ṣe worse thing. And the baby. Oh, you're surprised that kò sí nǹkan tá àbúrò mi ò kì í sọ fún mi, a lè já o. But he loves me and I love him too. But I'm not taking your place. So, ọmọ yẹn, UK ló máa fi sí. That shouldn't be a problem.
Oh, I'm so
I'm a citizen lọ́kọ ẹ̀. So, come on.
Thank you. Kò wait. Mo sọ lẹ́yìn bí ọdún bẹ́ẹ̀ tó fẹ́ sọ lójú ẹ̀ sí sórí kò a lè involve bí ọdún.
No, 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 no. What is it? Kí lè fẹ́ involve me? I heard my name.
Ó máa smart ni. Èyí sọ fún kò pé kò pé mi ò fẹ́ gbọ́ láyé láyé. Yes now.
But o mọ̀ pé mo lè ṣe nǹkan kan.
No, no, hold on, hold on. Cole, see me now. But I don't like this now.
What?
Ah, ọkọ mi ni now. O ṣe máa lo owó fún ọkọ mi.
Really?
Mm-hmm. Yeah, show him some respect.
Ṣé kí n tú gbogbo ẹ̀ ká kú fọ́ lójú?
Kí ló fẹ́ fọ́?
Wọ́n lọ sọ fún mi kọ́kọ́ ẹgbọ́dún kan lọ́wọ́ ẹ̀.
Ìwọ dẹ̀ gbọ́dún 2 lọ́wọ́ tèmi.
Yes.
5 years ní age grade o. Age grade kan náà gbogbo wa.
Ṣé wàá rí ọdún kan àbí 3 years ẹ̀ ṣó lè ríra lórí igbá?
Ọmọ gbàgbé tí màá mo ti máa pe kó ń bọ̀dà.
Bọ̀dé, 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 ah ah, what now? Ṣé mo kí èmi àti Bọ̀dé pàdí ni wà náà?
Wọ́n tí mo gbé jà ẹ̀.
Báwo ló
Ẹ jẹ́ àwọn ẹgbẹ́ kóòlù àjọgbà yunifásitì ni, àjọka class ni.
Ṣùgbọ́n pé mo ní kò yé pè wọ́n lórúkọ.
Okay, wait, wait, Bíọ́dún. Ṣé tí bá pè láti o máa dáhùn?
Wọ́n pè é náà jẹ́ ń gbọ́.
Okay. Àǹtí Bíọ́dún.
No, that's awkward. Nah. Ẹ má pè mí láǹtì mọ́. Darling, are you ready?
Má dá wọn lóhùn. Ẹ́.
Má dá wọn lóhùn. Wọn ló ní kó wá.
Okay, má dá lóhùn.
Oh, yeah. Are you ready, darling?
Yeah.
Okay, so guys, Èmi àti sweetheart mi, we're going out.
Yes, ma'am. I'll miss you.
Don't expect me, oh.
Miss you.
Okay?
So, Bọ̀dé.
Well,
I'm not coming late. I'm not coming home tonight.
But to be sincere, I'm not gonna miss you. I need some time, private time with my woman.
I need some time with my man too.
All right, baby. I still love you.
I love you more.
Okay.
Abẹ́ orí àmúrí òṣùwọ̀n àfìgbà tó yí dá sínú àrò. Ibi àti mọ́lẹ̀ òjìnà, ibi àti málágbára tó kóró. Ìgbà yìí ló máa tó mọ̀ pé kíjìpá kì í ṣàwọ̀. Ìgbà yìí ló máa tó mọ̀. Ó ti gbàrọ̀, abẹ́ orí alágbàro yege. Kò sunwọ̀n rárá. Ibi àti mọ́lẹ̀ ò jìnnà. Kò jìnnà rárá. Ó tó kóró, ó tó lẹ́ẹ̀kan. Pé kíjìpá kì í ṣàwọ̀. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu aláṣọ pípọ́n? Ó fẹ́ràn ikú ń gbọ́n sí àgbọ̀nrín nù.